TV yín náà lélẹ́yìí. Ẹ ṣé o tẹ́ ń darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà lórí ìkànnì iSyn TV. Ọ̀rọ̀ yìí wá darí ejìyàn, ìgbà wo ló bẹ̀rẹ̀ tó ti wá dògùn àgbáyé o? Ohun àtiraka ṣe àánú ṣe é nírọ̀rùn, ayé pé lóògùn. Mi mórí kọ dáadáa náà ni. iSyn TV yìí náà lélẹ̀ àti bẹ̀rẹ̀, ètò ti bẹ̀rẹ̀ náà nìyẹn ní pẹrẹwu nírà gàdájì gan náà ni ètò yẹn náà dẹ̀ ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Mo kí wa káàbọ̀ bẹ́ẹ̀ tí ń wọlé sórí ètò lónìí iSyn TV yín, torí ètò àtúgbọ́ lónìí jẹ́ nǹkan tó ní agbára. Èmi àmọ́ sọ mo ní tó bá ti ń ṣẹlẹ̀ báyìí ní yàjóyàjó, àwọn ò mọ̀ gbé wá, á tètè máa jẹ́ káwọn èèyàn mọ̀ pé ìlọsíwájú wà o, ìtẹ̀síwájú sì wà, torí wípé olórin yẹn kọrin, ó ní ìtẹ̀síwájú ni ọ̀pá aṣẹ́gun. Bẹ́ẹ̀ ni náà mo ṣe ní tètè gbé wá fẹ̀yìn yẹn wa bó ṣe ń gbóná lọ́wọ́lọ́wọ́, kẹ́yìn lè mọ̀, kẹ́yìn lè mọ̀ wípé Yorùbá Nation ń tẹ̀ síwájú. Gbogbo ibi tó fojú sí, ẹ bá sọ fún ọ pé ibi tó fojú sí, ọ̀nà ò gbàbẹ̀ lọ rárá o. Ibi tó fojú sí o, ọ̀nà ò gbàbẹ̀ lọ. Yorùbá Nation yìí o, gẹ́gẹ́ bí orin tí màmá yẹn kọ, ó ní lẹ́lẹ́ ni yóò máa fẹ́, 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 àsíá Yorùbá Nation lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Ọlọ́run jọ̀ọ́ bá mi fọ̀run kẹ́ màmá Fáṣakin. Ẹ wá gbọ́ òun lè tẹ́ ẹ̀gbọ́n lónìí tó ní agbára. Gbogbo àwọn tó ń gbé pé yẹnu ẹ̀ kí mo sọ náà jọ òní, mo sọ ọ́, mo ní ẹ̀ Nàìjíríà, what àwọn tí wọ́n bá ti wo ètò jọjọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, wọ́n rántí ọ̀rọ̀ tí mo sọ ń jọ yẹn. Mo ní what Nigerian government cannot do does not exist. Ẹni tó bá wo ètò lọ́jọ́ tí mo ṣe ètò yẹn, ẹ bá ń fi sí comment section pé lóòótọ́ ni mo sọ bẹ́ẹ̀. Ẹ̀yin tó ẹ bá wo program lọ́jọ́ tí mo sọ ọ̀rọ̀ yìí pé what Nigerian government cannot do does not exist. Lónìí ẹ gbọ́ pẹ̀rẹ́pẹ̀rẹ́, ẹ gbọ́ nǹkan gbìngbìn lẹ́ẹ̀tún gbọ́ lónìí. Àṣírí tú, àṣírí tú, àṣírí tú. Nǹkan ayọ̀ wa náà dẹ̀ ni lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀. Ó ṣeé ṣe káwọn míì ti gbọ́ ń bò míì, ó dẹ̀ ṣeé ṣe kẹ́ ẹ mọ̀ tiẹ̀ tí ì gbọ́ rárá, kó jẹ́ pé orí ìkànnì iSyn TV lẹ́ẹ̀ ti gbọ́. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní UK náà mo ní ẹ wá gbọ́ yàjóyàjó ẹ̀, àṣírí behind the scene, ṣùgbọ́n lè ṣe sọ síta. So àwọn eléyìí tí ò bá nílò máa ń sọ, torí ẹ̀yin ẹ̀tẹ́ máa ń pè mí àìsìn mọ́ mọ́ bẹ́ẹ̀ jù, ẹ mọ́ mọ́ tú gbogbo àṣírí sọ online. Ẹ̀yin tẹ́ ní já tètè rí Yorùbá Nation gbà náà nìyẹn. Ẹ sọ̀rọ̀ sọ́wọ́ ọ̀tá, ẹ gbogbo àṣírí náà lẹ ti tú tán. Kí wá ló wá kù gan tá a fẹ́ fi jagun? Kí ló kù tá a fẹ́ fi gborílẹ̀-èdè? Eléyìí ṣe sọ síta, ìtẹ̀síwájú ni ìdí tá a ṣe gbé wá nìyẹn. Ẹ mọ̀ pé tí n bá ti rí nǹkan tó jẹ́ nǹkan tó jẹ́ kínní, ara tèmi àmọ́ ìyá gágá, inú mi àmọ́ dùn náà ni. Ẹ ṣé, mo ti ń rí message yín, wọ́n ní tètè sọ̀rọ̀ pé kí n mọ̀ waste time. Ó dọ̀dà, ẹ̀jẹ̀ ń tètè tẹ̀ sí, ẹ̀jẹ̀ ń tẹ̀ sí, torí nǹkan tá a sọ lónìí tiẹ̀ pọ̀ dáadáa. Ẹ má bínú, mo ti ń rí message yín, àìsàn mọ̀ waste time wà, mo ti rí, mo rí, mo rí. Ẹ jẹ́ n sáré tẹ̀ sójú ẹ̀ náà ni. Mo kẹ́yìn abẹ́ sọ wọlé ẹ̀, mo ti rí gbogbo yín. Ẹ kàn mọ́ fi sí comment section ní kí n lè máa appreciate yín, torí owó lẹ fi ra data. Ẹ máa kọ síbẹ̀, ẹ máa kọ síbẹ̀ pé Yorùbá Nation no going back, Yorùbá Nation no going back. Ẹ já sáré gbọ́ bó ṣe lọ UK. Àwọn tó sọ yẹ ṣé Ìgbòho, Ìgbòho tí ò kàwé, Ìgbòho tí ò ṣe kinní kan, Ìgbòho tí ò lè dá nǹkan kankan, kò tiẹ̀ lè dá orúkọ ara ẹ̀ gan kan ló ṣe jóun ló mú lẹ́tà lọ, wọn ò gba lẹ́tà lọ́wọ́ ẹ̀, ìṣe náà jùlù láyà. Ẹ̀ wá gbọ́ o, àṣírí ti tú. Ẹ̀ wá gbọ́ gbàǹkangbì. UK gbà á, wọn ò sì ní choice ju ká máa lọ báyìí. Tó jẹ́ nǹkan yẹn pé lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Ẹja sáré gbọ́ náà, ẹja sáré gbọ́, ká mọ̀ bá mọ̀ gbára wa ní àkókò. Ẹ ṣé ò, mò ń rí yín bẹ́ẹ̀ tí ń wọlé. Ẹ kàn máa fi sí comment section ni, so that màá lè máa appreciate wa dáadáa wípé ẹ̀yin èèyàn wa, ẹ̀ ń dúró tì wá ń gbogbo ìgbà. Ẹ̀yin ni igi lẹ́yìn ọgbà ètò iSyn TV, ẹ̀yin náà ní igi lẹ́yìn ọgbà Yorùbá Nation, torí bí ò bá sẹ́yìn kò sáwà. Bẹ́ẹ̀ ni bọ́rọ̀ sì jẹ́ nìyẹn. Ẹ bá wọn bá like, ẹ bá share, ẹ bá subscribe. Ẹ já kọ́kọ́ gbọ́ eléyìí ná, ẹ já gbọ́, torí ẹ courtesy of ẹ ẹ ẹ èèyàn mi, ọ̀rẹ́ mi pàtàkì, ẹ ṣé. That is Yorùbá Space TV ló conduct ọ̀rọ̀ yẹn, the interview yẹn pẹ̀lú ẹni tí a gbé wá lónìí. Courtesy yín, ẹ ṣé o, I appreciate yín, effort yín lórí fídíò yìí tẹ́ jẹ́ káwọn ọmọ Yorùbá mọ̀ pé ìtẹ̀síwájú ni ọ̀pá àṣẹgun. Ẹ já sáré gbọ́ fídíò yìí ná, ẹ já sáré gbọ́ ká tó wá máa tẹ̀síwájú. Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́. Ẹ ṣé, Yorùbá Space TV, ẹ ṣé o, mo appreciate yín.
Ṣe rí, a ti kọ lẹ́tà sí about 30 countries láti kọ lẹ́tà sí ní àgbáyé. Mi ò ní dárúkọ wọn torí pé A ò mọ ibi tí àwọn olórí burúkú ìjọba lè fẹ́ gbà. Wọ́n mọ̀ wípé a kọ lẹ́tà sí ìjọba UK ni, ó ṣeé ṣe kán block ọ̀nà yẹn, kán dí ọ̀nà yẹn, kán má jẹ́ kó ṣe. Ṣùgbọ́n torí pé àwa náà bí àyà gbọ́n.
Ògúngbè gbọ́n, bẹ́ẹ̀ ni.
Gbogbo àjọ kìíní àjọ play game pẹ̀lú ara wa ni. It's a chess game that I do always say pé all this game is a chess game and two orílẹ̀-èdè tó pọ̀, even káàkiri àgbáláyé láti kọ lẹ́tà sí. Ṣùgbọ́n nígbà tí rally lè fẹ́ wáyé, àwa wò wípé nígbà tá a fẹ́ lọ ṣe rally, it will be so good tá a bá lè kúkú ṣe kíni, ká fi ajé ká fi kojú sọ̀rọ̀ ju báyìí ní one on one, and a dẹ̀ gbé ìgbésẹ̀ lóró. Ká lè tó wá dúpẹ́ lọ́wọ́ àwọn tó organize rally ní UK, which is àwọn àti Naira, àwọn Koiki World Media, àwọn Dr.
Koiki Dr. Zabi
àti gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, àwọn Olùgbẹ̀dù anko àti Pestos, gbogbo àwọn tí wọ́n organize rally yìí ní orílẹ̀-èdè UK, wọ́n kú iṣẹ́ takuntakun. Now àwọn wò pé it's an opportunity fún wa láti ṣe kíni, láti lọ bá orílẹ̀-èdè Britain.
Ṣé o.
Ẹ̀yin lẹ́sùn wá pọ̀, ẹni bá ti mọ àtiwọ́ ojú náà, òun náà ló máa ṣe, òun ló máa mọ.
Òun ló máa mọ bó ṣe lọ.
A máa kúkú ríra wa ní one on one. Èmi rèé, ìwọ rèé, ẹ jẹ́ ká kíni ìwòrìwò, ẹ ká jọ fojú àgbà kíni ká jọ lọ fi wò ó.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n nǹkan tó wá ya, nǹkan tí ò wá yé àwọn ìjọba location 419 òun ni wípé àwọn kò rò pé rally nìkan la fẹ́ lọ ṣe. Wọ́n mọ̀ pé it's more than that rally, pé there's a lot of things behind the rally tí a fẹ́ ṣe. So nígbà tí ó lè tó àkókò, and before that time, ìjọba UK wọ́n ti gba information wa, gbogbo àwọn six delegates tí à ń lọ ibẹ̀ yẹn.
Ṣé ń gbọ́ o?
Gba information wa earlier before that, even a month before that time, wọ́n ti gba information gbogbo wa, wọ́n ti ṣe background check gbogbo wa. Wọ́n dẹ̀ ti mọ̀ pé àwọn eléyìí ò nẹ́bọ lẹ́rù, àwọn eléyìí ẹ̀ wọ́n yán kọ̀ọ̀kan. Wọ́n ti mọ̀ pé gbogbo wa kò sí ohun tí wọ́n pè ní ó kù díẹ̀ káàtó ní gbogbo wa.
Ṣé ń gbọ́ o?
Bẹ́ẹ̀ ni, ẹ̀wọ́n orílẹ̀ Amẹ́ríkà ṣe tó yìí, tá a bá fẹ́ ṣe rally, a máa apply fún resident, a máa apply fún police permit ní orílẹ̀-èdè Amẹ́ríkà lápàtà.
Ẹ ṣé, mo rí yín, ìràwọ̀, ẹ ṣé o.
Tá a bá apply láàárọ̀, within 2-3 hours wọ́n tún máa dá wa lóhùn. Kí ló yẹ wá ni pé we have a good record with them, and àwọn tí a dẹ̀ ti aṣíwájú ní ìlú yìí, èmi mo bẹ̀rẹ̀ rally ní Amẹ́ríkà, even nílẹ̀ Yorùbá, the first person tí mo kọ́ lead ra tí mo wá ìjà ọ̀rọ̀ rally wá tí a ṣe ń gbà yẹn ní orílẹ̀-èdè Amẹ́ríkà ń bíbá ní 2020, ní ọdún 20 ní CNN ní Atlanta, Georgia, èmi mo ní ìdí rally bẹ́ẹ̀. Bàtà dẹ̀ ti ń gbà fún báyọ̀ tí apply fún police permit ní orílẹ̀-èdè Amẹ́ríkà, wọn ò deny wa rí. Why? Ó ní wípé we have a good record with them. A ní ìwà ọmọlúwàbí, a ní òye, a ní ọgbọ́n, a ní ìmọ̀ tá a ń gbé kalẹ̀, tí wọ́n dẹ̀ mọ̀ pé bá bá ṣe nǹkan tá a bá sọ náà làdẹ̀ ń tẹ̀lé, gẹ́gẹ́ bí ohun bàbá wa ẹgbẹ́ Professor Banji Akíntóyè wọ́n ṣe là kalẹ̀. Wọ́n ní ipa abẹ́rẹ́ òun náà ló kùn So wọ́n dẹ̀ mọ̀ pé gbogbo tá a ṣe.
Okùn tọ̀.
So nígbà tí a apply fún pé a ta go for this to the meeting with the prime minister, wọn ò deny wa, wọ́n ṣe gbogbo nǹkan tó yẹ kán ṣe.
Ṣé ń gbọ́ o?
Enough ni pé bàbá wọn, kí lórúkọ bàbá wọn yìí?
Èmi ló kàn.
Bàbá wọn tó ń dákú tó ń jí yìí, dákúdájí Nàìjíríà wọn yìí tó dàbí náà NEPA yẹn. So irú ọ̀hún sìn, ó ti mọ̀ pé nǹkan fẹ́ ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè UK, ó ti lọ ahead of us. So gbogbo ètò tó ti lọ tó ń bẹ̀, gbogbo ìmájẹ̀ ni wípé akọ̀fẹ́ wá ṣe rally ni. Nígbà tí a dé ilé prime minister, ẹ mọ̀, it's full of security and everything tá a ṣe rally bẹ̀. Gbàtà yẹn tó wọlé, wọ́n gba information, wọ́n check kí ni identity olúkúlùkù wa. But to the surprise, gbogbo àwọn tá a lọ, àwọn èèyàn, gbogbo àwọn mẹ́fà dájẹ́ six delegates tá a lọ pẹ̀lú Ọláyọmí Kóìkì tó jẹ́ pressman tó fi make wa as a seven. Now gbà tó máa fi gbogbo information gbogbo wa, kò sẹ́ni bọ́dì tó gbé pálí ọ̀rọ̀, pálí ìdààmú orílẹ̀-èdè wọn, kò sẹ́ni bọ́dì wa nínú wa tó gbé dání. Pálí lókè, pálí offence document, yeah, offence document wọn, kò sẹ́ni bọ́dì nínú wa tó gbé dání màá. Yeah, ìgbà tó lóye pé German passport jáde, ah, mo káwọ́ sókè pé bàbá àgbà, mo fọ́ o.
Ó ṣà.
Nígbà tí olúkúlùkù kẹ́ńtọ́sì, gbogbo àwọn olùgbẹ̀dù, everybody tá náà gbé British náà jáde, ah, olúkálùkù ó gbà tó alihamdulilayi ní ìlú adé o.
Wọn ní choice bí kò ju wọ́n ju wọ́ọ̀jì lẹ fún yín.
Bẹ́ẹ̀ ni, nígbà tí gbogbo agbéyàwó èmi náà gbé tìtẹ̀, èmi náà jáde tó náà, ah, àwọn tí Amẹ́ríkà náà lè léyìí o, àtó bàbá àgbà tó gbogbo wa wọlé. But I will not say more than that because for security reasons. Nígbà tá a dẹ̀ wọlé, ọ̀gá ìwà gbogbo wa àgbà normal procedure, normal process tá a wọlé, tá a dẹ̀ ṣe gbogbo àdébẹ̀ yẹn, àwọn ṣe àwọn nǹkan tó yẹ ká ṣe. But ó níbi tí a lè cover dé tí wọ́n lè show wa mọ́. Behind the camera, we are not going to talk about it for some reasons. So I dey submit lẹ́tà yìí fún wọn. Ẹ̀mí pé after ta submit ìwé ìtàn, wàhálà bẹ́ sílẹ̀. Ìgbà tá a kúrò ń bẹ̀, a lọ sí Nigeria House, which is ní Nigeria House ní ọ̀dọ̀ wa bẹ̀ tí níbi tí ilé tí àwọn alágbára orílẹ̀-èdè
Ọmọ Nàìjíríà dé tí wọ́n wà.
Tó ń pè ní ìjọba Nàìjíríà níbi tó ń gbé. Tinubu was there that day. Ó wà bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn. Mo bìlí pé a máa wò wá láti inú ilé tó wà níta. Tó wọ́n padà rẹ̀ débẹ̀, adé ń ṣe láàrú wa lọ, à ń sọ̀rọ̀, à ń ṣe oríṣiríṣi. Láìpẹ́ kò tí ẹ̀ pẹ́ sáré ìgbà tí àwọn guys kan jáde síta, wọ́n bẹ̀ tí wọ́n ya wọ́n fídíò, wọ́n sì ya fọ́tò. Ah, olóyè ni, ẹ dákun, sẹ́ẹ̀rì fọ́tò mi lọ́wọ́ tẹ́lẹ̀ ni, ẹ bá bẹ̀ bá tu yà, ẹ bá wọ́n tẹ́ bá tu yà. So wọ́n dẹ̀ sì tún gbogbo fọ́tò, wọ́n ya fọ́tò. Èmi náà ni à, ẹ dákun, ẹ má gbàgbé o, èmi ni olórí àwọn ọ̀dọ́ o, ẹ ya fọ́tò tó ẹ yà mí dáadáa o.
Àbí?
Kẹ́bàá mọ̀ bí tẹ́ máa
Mọ́tò wa ṣe.
Kẹ́bàá mọ̀ bí tẹ́ máa place ẹ̀ sí, ẹ yà mí dáadáa. So àṣìṣe yìí, a sì kúrò bẹ́ẹ̀, but láti ìgbà yẹn, ẹ rẹ̀ pé wàhálà dé bá wọn ní orílẹ̀-èdè Nàìjíríà. The reason is that Bíbélì sọ kinní kan, ó ní bí wọ́n bá ṣe rere, ara kò ayé ọ pé wọn ò ṣe rere, torí pé iṣẹ́ wọn ò dáa, torí pé ìwà wọn ò dáa, wọ́n mọ nǹkan tí wọ́n ṣe.
Mm.
By so doing, ó jẹ́ kí ẹ̀rù kó bẹ̀ sí bà wọ́n, wọ́n bẹ̀ sí wà panic, wọ́n bẹ̀ sí sá kìjokìjo káàkiri pé kí ló fẹ́ ṣẹlẹ̀, because nobody know the content of that letter, which we are not going to tell anybody. Now àwọn kan wá jáde thereafter, wọ́n bẹ̀ sí sọ̀rọ̀ wípé ṣé United UK ló yẹ ká lọ, ṣé UK ló yẹ ká lọ, ṣe kíní kan UK ló yẹ no. Bíbélì sọ̀rọ̀ kan, ó ní àwọn èèyàn kú nítorí wọn kò ní ìmọ̀. Ó ń bó bá kọ ẹnikẹ́ni fún ọgbọ́n ní kí ó béèrè.
Ó béèrè.
Because kò ṣe wọn, they did not understand the context and the reason why we were there. Now, ó ní wípé I will just summarize it a little bit. Ó ní wípé àwọn people yìí, àwọn ló wá sí ìlú wa. Yorùbá ti wà kó tó di pé existence of Nigeria.
Bẹ́ẹ̀ ni o.
Hausa, Igbo àti Yorùbá, àwọn mẹ́ta la wà ní orílẹ̀-èdè yẹn, and everybody wọ́n dẹ̀ ní boundary ti wọn. They have their own land, they have their own culture, they have their own pattern, they have everything differently. Differences yẹn ó wà dáadáa fún gbogbo wa. And ìgbà tí àwọn 419, Britain 419 tó dẹ̀ dé lóòótọ́, they came láti kí ni ìyẹn, kí lórúkọ ẹ̀, àwọn èyí.
Lugard.
Nígbà tó dé, ẹ̀dẹ̀ ń gbogbo wa, ẹ̀dẹ̀ máàkì gbogbo wa papọ̀. A ò ní the same culture.
Bẹ́ẹ̀ ni.
A ò ní the same mentality.
Bẹ́ẹ̀ ni.
A ò ní the same right. A ò ní, kò sí kankan tá a ní tó Tó jẹ́ the same.
Tó papọ̀. Bẹ́ẹ̀ ni.
Tó yẹ ibẹ̀ tó jọra wọn. Èdè wa ò papọ̀, ìṣe wa ò dá wa is not the same thing. Now ẹ̀dẹ̀ máàkì wa papọ̀, and according to the nǹkan tó wà ní amalgamation gbà yẹn 1914, òun ni wípé after 100 years we are even have the right láti pé ní láti separate. Àdẹ̀wà lọ bá wọn, ẹ wá ọ̀gbẹ́ni, ẹ wá, ẹ̀yin lẹ sọ pé after 100 years pé a lè pínyà tí ìná tí ò bá wọ̀.
Yorùbá gan sọ Pé ẹni tó bá wọn àti wáyé olúlògùn ló máa ń wọn àti lọ ẹ̀.
Òun náà ló máa mọ àti lọ ẹ̀.
Wọ́n wá tú wa o.
Even ọkọ àti ìyàwó tó bá ṣègbéyàwó, tí ìná ò bá wọ̀,
Bí ò bá wọ̀, wọ́n á lọ ní kálukú á lọ ní, bẹ́ẹ̀ ni.
Ṣe mọ́.
Bẹ́ẹ̀.
Wọ́n ní ṣàgbá ìṣàlàyé
ìṣàlàyé ìjà òkú gbà mí.
Bẹ́ẹ̀ni, so ẹ̀yin lẹ sowọ́pọ̀, ẹ̀yin lẹ merge wa papọ̀, and we came to you guys to let you understand that now we are no longer interested. The deal between Yoruba, Hausa and Igbo has expired. So due to that, we have to go there and notify them. Now the reason is that now kò sí ibi tó ti ń ṣe nǹkan, wọ́n ní ẹni tó wá máa sọ òkò sí inú ilé, ó ní láti máa kọ́ sọ sí òkè òrùlé Throw it
Kó sọ sórí òrùlé. On the roof.
On the ceiling first. O ní láti tètè ní ìfura wípé ìjà àjálù kan ń bọ̀. Now we do that because we want them to understand wípé ìṣẹ̀lẹ̀ máa ṣẹlẹ̀. Now Fún wọn sì pé Nǹkan báyìí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, orí TV, social media ni wọ́n ti ń gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan wọ̀nyí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n ti ń gbọ́ ìgbọ́dọ̀ gbogbo nǹkan wọ̀nyí.
Òmìmí máa mì.
Orí social media ni ó dẹ̀ pé wọ́n ti ń gbọ́ jù. A officially láti lọ bá wọn láti ṣàlàyé fún wọn pé nǹkan báyìí o, à ń ṣe nǹkan báyìí, is not officially properly informed láti ẹ̀kọ́ mọ̀ pé nǹkan báyìí o, à ń ṣe nǹkan Táàdẹ̀ jẹ́ kí wọ́n understand, táàdẹ̀ sọ fún wọn officially.
À ń ṣe nǹkan báyìí o.
Now, òun la ṣe wá gbéra tá a lọ sọ fún wọn wípé ẹ wá, ẹ̀yin ará bíbà yìí, à ń ṣe nǹkan báyìí o, and nǹkan báyìí tá a jẹ́ ń ṣe, afẹ́kẹ́ understand wípé Yorùbá làwa o nínú ẹ̀yà orílẹ̀-èdè tó ń pè ní location 419.
419.
Ẹ̀yin lẹ́dẹ̀ wá ẹ̀sùn wá pọ̀, and gẹ́gẹ́ bí àwọn instruction tẹ̀yìn fi sílẹ̀, we are no longer interested again, we want to out of that country. Ẹ wá tú wa ká pẹ̀lú ìrọ̀rùn. So now, òun la ṣe lọ jẹ́ kí wọ́n mọ̀, because nígbà tí ẹni tí bá wá bẹ̀ sí ṣẹlẹ̀ ńsìn, tó bá di woro sí woro, tó bẹ̀ sí ń ṣe kíni, tó bẹ̀ sí ń dàrú, tí United Nations, which we are also written letter to United Nations as well.
Tó wá di wòtòwòtò.
A kọ lẹ́tà sí orílẹ̀-èdè Amẹ́ríkà, a dẹ̀ kọ sí àjọ àgbáyé, a kọ sí ECOWAS, a dẹ̀ kọ sí NPO. So we have officially informed them pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀. Now, tó bá ẹni tí bá wá ṣẹlẹ̀ ń sìn yìí, wọ́n wá béèrè wípé ah, kó tó di pé ẹ̀bẹ̀ tí ń gbérú àwọn ìgbésẹ̀ rẹ̀, kó tó di pé wàhálà báyìí ń ṣẹlẹ̀, ẹ̀ ìtàlẹ̀ sọ fún talẹ̀ bù gbọ́. But ń sìn, according to the legal action and the procedure, these people have been informed properly pé nǹkan báyìí nìkan tó ń ṣẹlẹ̀.
Ṣé ń gbọ́ o?
Gbọ́, I officially inform ẹ rí lórí social media. A ò dúró lórí social media nìkan. Yes, now a kọ lẹ́tà sí yín, ẹ lè deny pé ẹ rí lẹ́tà gbà.
Bẹ́ẹ̀ni.
Very possible. But a tún gbé wá sí ilé ọ̀dọ̀ yín, táwa gbé bá orí ààrẹ orílẹ̀-èdè yín, which is the prime minister, because the president, prime minister ni ọ̀gá wọn àbí àdẹ̀wà ṣe fún pé nǹkan báyìí, nǹkan báyìí, a ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ nínú ẹ̀ for you guys to understand what we are doing and what we stand for. So now, ẹ wà ní sọ pé ẹ gbọ́ mọ́, because we have a lot evidence pé okay, àdínní wa sọ fún yín. So that is reason why tá a máa kọ́ fi lọ ibẹ̀ yẹn láti máa kọ́ lọ jẹ́ kí wọ́n mọ bó ṣe ń ṣẹlẹ̀. So kò ní pé wàhálà wá ṣẹlẹ̀ ní ilé tán, àṣẹwà wá sọ́dọ̀ wọn, wọ́n gbà kẹ́ ẹ tó bẹ̀rẹ̀ bá ti máa kó
Ẹ bá ti sọ fún wa.
But now we have informed them first for them to understand of what is really going on in that country. Now, that is reason why tá a fi ṣe gbogbo nǹkan tí a ṣe yẹn. Ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ̀ sọ lẹ́gbàá tá a submit lẹ́tà yìí, wàhálà ti bá ìjọba Nàìjíríà. Wọ́n wà totally confused because wọn ò mọ nǹkan tó máa padà tí ẹ̀yìn lẹ́tà yẹn jáde. Wọn ò dẹ̀ mọ the content of the letter, and they only understand pé Baba Akintoye is our leader. Yes, Baba Akintoye is our leader, and which everybody know, but behind the brain box there's a CPU, central process unit. Yeah, yes, in the computer, in the computer science. So we call something CPU, which is a central process unit. Without the CPU, the computer can never be So there's something behind it.
Computer can never work.
So now, ìdààmú ti bá wọn ní orí ti lẹ́tà, ṣùgbọ́n ìjọba ẹ̀rọ ìfọ́bẹ̀ sí sọ̀rọ̀ the letter, the petition was rejected by the Britain kìnìkan. That is what they call it, a political gimmick propaganda.
Táwọn olóyè kan dáhùn ni àbáwọn tá a fẹ́ tá a tẹ̀ lẹ́tà
It's not even their business to even respond to the letter. Wọ́n wá bẹ̀ sí intimidate the ambassador, Britain ambassador in Nigeria tó Abuja. Wọ́n bẹ̀ sí intimidate, wọ́n bẹ̀ sí kọ̀rọ̀ sí lẹ́nu which
Ah, mo ní ṣókí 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 náà ní ká ṣe é. Ẹ ṣé o, ẹ Yorùbá Space, ó ṣé ọ̀rẹ́ mi, mo gbádùn ẹ fún interview yẹn pẹ̀lú olórí ọ̀dọ́ Yorùbá Nation. Lónìí, a tú pẹrẹpẹrẹ lára àwọn nǹkan tẹ́ ẹ gbọ́ yìí. Eléyìí tó bá ṣe sọ ń bẹ̀ ń sọ, ń tún gbé wá, ń sọ dáadáa tẹ́ ẹ gbọ́. Mo kí yín, ẹ káàbọ̀, ẹ̀yin igi lẹ́yìn ọgbà SNTV, ẹ̀yin tẹ̀sẹ̀ ń jẹ́ ìwà fún ìgbà àkọ́kọ́. Ẹ jẹ́ mọ́ like, ẹ mọ́ share rẹ̀, ẹ mọ́ kọ́ tiẹ̀ o, ẹ mọ́ kọ́ tiẹ̀. Ó ṣeé ṣe kó ṣe pé gbogbo ẹ̀lẹ́yìn like. Tẹ́ ẹ bá ti like ńbẹ̀, ẹ kàn kọ́ tiẹ̀ ní, ẹ dẹ̀ pé fáwọn èèyàn yín. Ẹ share rẹ̀ lórí WhatsApp, lórí Instagram, lórí TikTok àti gbogbo bí ètò yẹn ti ń lọ lọ́wọ́. Ẹ kàn máa kọ́ tiẹ̀, kọ́ tiẹ̀, kọ́ tiẹ̀, ẹ máa jù sáwọn èèyàn ni. Mo ti gbé wá ní ètò tá a ti ṣe ní last week, òun náà mo tún wá ní tuntun tí ń gbé tí ń tún sọ lónìí.
Ṣé mo kọ́kọ́ fẹ́ kẹ́yìn náà ẹgbẹ́ ni mo ti ní ká kọ́kọ́ gbọ́ interview yẹn. Mo ní ká gbọ́ interview yẹn. Ẹ jọ̀ọ́, ṣé ó yàtọ̀ sí nǹkan tá a fi ṣètò ní ọ̀sẹ̀ bíi 3 sẹ́yìn? Ẹ ṣé, mò ń rí yín. Ẹ ṣé, ẹ ṣé, màmá appreciate bẹ́ẹ̀ sí wọlé. Ògúnlẹ̀yẹ Akeem, ẹ ṣé o. Abdullahi, Abdullahi, ẹ ṣé. Ah, ẹ jẹ́ n wo orúkọ yín dáadáa, ẹ jẹ́ n wo yín dáadáa kí n lè appreciate yín. Abdullahi Bakoja, àbí am I right? Ẹ jọ̀ọ́, má bínú tí mi bá pè dáadáa. Ẹ̀hẹ́, ẹ rí i pé mo sọ ní ọjọ́ yẹn náà, àwọn tó sọ yìí pé ìlú UK ò dàbí Nàìjíríà, tá a bá rìn bó ṣe yẹ ká rìn, tá a bá rìn tọ́. Ẹ mọ̀ pé mo pòwe kan lọ́jọ́ yẹn, mo ní Yorùbá ní tá a bá yìn tá a tọ́, ó máa dẹran onídìí ni. Ìdí tá a ṣe gbọ́dọ̀ rìn, tá a gbọ́dọ̀ tá a bá ti yìn ká tọ́ nìyẹn, kó má bàa dẹran onídìí. Yorùbá lèdè ló máa ń pòwe pé ìtọ̀sẹ̀ ló lọ̀yọ́, ajíṣe bí Ọ̀yọ́ láàárí, Ọ̀yọ́ ò ń ṣe bí bàbá ẹnìkankan. Ọ̀rọ̀ yẹn, gbogbo ilẹ̀ ọmọ Yorùbá náà fi ń bá wí. Yorùbá, ìṣe wa, ìwà wa, ìlànà wa, ohun gbogbo tiwa ó yàtọ̀ gédégédé ni. Kò yà àwọn òun fìpá jí bàbá tiwa, àdẹ́ ń fìfẹ́ jú bàbá tiwa, àádọ́bálẹ̀ ní lẹ́fọ́sí máa ń pò wá ní ọmọ káàárọ̀ òjíire bí. Ìdí tẹ́sí máa ń kì wá lọ́mọ káàárọ̀ òjíire nìyẹn. Now, ẹ̀yin tẹ́ ẹ bá ti gbọ́ fídíò tí mo ṣe àti àwọn àṣírí kan tí mo ti tú bí ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn, ọ̀sẹ̀ 3 sẹ́yìn, ẹ jọ̀ọ́, kí ló yàtọ̀ nínú ọ̀rọ̀ tí mo ti sọ yẹn àti tẹ̀ tí mo ní mo gbọ́ àti ọ̀rọ̀ tí olórí ọ̀dọ́ yìí tó tún sọ báyìí? Kí wọ́n tó lọ síbẹ̀, wọ́n láwọn ti inform wọn sílẹ̀ a month ahead. Tí ò bá rí bẹ́ẹ̀ náà ni ẹgbọ́n tí Mr. Koiki sọ náà, they gave them 5,000 security personnel, 5,000. Ẹ̀yin tẹ́ bá wo ètò yẹn, èmi kọ́ mo sọ, ẹnu Ọláyẹmí Koiki lẹ ti gbọ́. They gave them 5,000 security personnel wípé ẹ wá, àmọ̀ pé yẹn yìí ẹ kí ṣe bá ọmọ Nàìjíríà kan náà ló di PM ní ìsìn báyìí, ẹ Kẹ́mi Badenoch àbí kí lorúkọ ẹ̀, ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá, sorry. Yorùbá are doing great. They know that we are not troublesome person. We are not àwọn òun so ní jàgídíjàgan. Ọmọlúàbí òun ni àwa. Ẹ ṣé, mò ń rí yín. Ọmọlúàbí Ọládélé, ẹ ṣé, mò ń rí yín. Ọmọlúàbí òun ni àwa. Ìdí nìyẹn tó yẹ pé ìṣe wa, ìwà wa ó yàtọ̀ ní ìsìn báyìí. Wọ́n wá fẹ́ mọ̀ tú, wọ́n ti mọ̀. Ṣé mo pé mò ń sọ ní àwọn ètò tí mo gbára, mo ní ìdààmú dé bá ààrẹ Tinubu àti àwọn North. Ọ̀rọ̀ yẹn, torí àwọn tó pè mí ní òjé ń sọ, ní òjé ń bẹ́ àwọn nǹkan kan síta. Àìsàn ẹ má bẹ gbogbo ẹ̀, ẹ kàn make sure pé concentrate lórí awareness ni. Ẹ má bínú o, ẹ jẹ́ ẹ bá tètè like, ẹ máa share rẹ̀. Wọ́n ti ń fún ètò yẹn lọ́rùn. Ṣe ti rí nǹkan tá à ń sọ ń sìn? Wọ́n ṣàfẹ́ yín lọ́rùn, wọn ò fẹ́ ká gbọ́ ọ̀rọ̀ tá à ń sọ yìí. Nǹkan tá à ń sọ ń sìn, wọ́n ṣàfẹ́ yín lọ́rùn, wọn ò fẹ́ ká gbọ́ ọ̀rọ̀ tá à ń sọ yìí náà ni. Ẹ tètè, ẹ jẹ́ ẹ má bá ń like, ẹ má bá ń share, ẹ má comment, ẹ jẹ́ kó máa lọ, ẹ má tap, ẹ má tap, ẹ má tap. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí like ẹ kó máa lọ, kó máa increase, kí like ẹ máa lọ, kí like ẹ máa lọ, kó má bàa rí ètò ìfún lọ́rùn ni. Now, mo wá sọ, mo ní wọ́n fẹ́ now, ẹ wùjọ́ yẹn nísìnyí, Ọláyẹmí Kòìkí sọ pé wọ́n fún wọn ní 5,000 security nítorí pé ọmọ Yorùbá fẹ́ ṣe kíni, ọmọ Yorùbá wọ́n fẹ́ fi ẹ̀hónú wọn hàn. Ẹ̀yà wo ló tún ti ṣerú ẹ̀ tó wá láti Áfíríkà yìí? Ẹ lọ wò ó, ẹ wo ẹ̀yà míì tí wọ́n tún allow kó ṣerú nǹkan tó ṣẹlẹ̀ ní ọjọ́ yẹn. Olóyè Sunday ọmọ Adéyẹmọ gbé lẹ́tà wọnú Downing Street. Ṣe gbé látẹnu wọn o? Torí tá a bá ń sọ ń gbà mí, ọ̀pọ̀lọpọ̀ àmọ́ ní àyè sọ ọ̀rọ̀ ló ń sọ ẹ, wọn ò mọ nǹkan tó ń sọ, they are saying rubbish, they are talking kinní kan. Ẹ̀ rí nísìn, bàbá tó sọ̀rọ̀ yìí sọ wípé àwọn nǹkan kan wà tí wọ́n bá wọn sọ nú ilé táwọn ò gbọ́dọ̀ sọ síta. Àwọn nǹkan kan wà tí wọ́n ṣe nú ilé yẹn, Downing Street yẹn, ìpínlẹ̀ gangan ni PM UK ń gbé. Bàbá yẹn náà tó wá sọ ní ọ̀rọ̀ wọn sìn, wọ́n ní over 30 countries làwọn ti reach out to, including UN, US, UN, US àti AU, African Union àti ECOWAS. Now, what else do we want? Torí wípé wọ́n ní wípé nígbà tó bá máa di wòtòwòtò, nígbà tó bá máa di kàsàlà, nígbà tó bá máa di woro sí woro, kó mọ̀ di wípé ẹ̀ẹ́dẹ̀bò wa gbọ́, Ah, Yorùbá dẹ̀ mọ̀ yín gẹ́gẹ́. We respect Yorùbá. We know the Yorùbá tribe. You are a respectful people. We know you. You don't commit trouble. You don't do this, you don't do that, man. Why is it now all these things is now happen, man? Wọ́n máa sọ àwọn òyìnbó ńláńlá, ṣùgbọ́n Yorùbá ní mọ̀jàmọ̀sálà máa kíkanjú. Bẹ́ẹ̀ ni ká wí fúnni, Yorùbá máa ń pòwe yẹn, wọ́n ní àwí fúnni ká tó dání àgbàjà káàdì ní. Ìdí tí Yorùbá ṣe jẹ́ kí ṣé rí pé Yorùbá ọ̀pọ̀lọpọ̀ o, mo gbé fún Yorùbá mi, emeritus professor àti gbogbo àwọn ìgbìmọ̀ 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 ìgbìmọ̀, mo gbé fún yín ní ìgbà 1 million. Ọpọlọ yóò dẹ̀ ní jọba. Mo gbé fún yín ní gbogbo àwọn tó ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́ àtàwọn màmá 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 tó pé bàbá ti ń parí ètò báyìí, wọ́n mọ̀ pè mí ní àìsìn àìsìn, mọ̀ rọra, mọ̀ rọra, mọ̀ rọra. Mo bá sọ fún àwọn màmá yìí pé ẹ̀yin màmá, ẹ jẹun ọmọ ó lẹ̀ ń gbọ́ yìí, torí ìgbà tó bá máa di woro sí woro, kò ní ṣe pé wọn ò ní sọ pé àwọn ò gbọ́ ẹ̀ẹ́dẹ̀bùn wa gbọ́ àmọ́ pé Yorùbá, you are very intelligent people. You are highly this, you are highly that. Ìdí wọ́n tètè inform gbogbo ibi tó yẹ kán inform. Ẹ gbọ́ o, Yorùbá, à ń ṣalágídí o, eléyìí ó máa ṣẹlẹ̀ o, ó máa ṣẹlẹ̀ òun náà lẹ̀ ń gbọ́ yẹn, ó lẹ̀ ń gbọ́ yẹn, torí wọ́n ti tè sọ fún gbogbo ibi tí tó bá ti di pé ó máa di woro sí woro, ti fẹ́ di pé face me and slap kinní kan. Ẹ ti mọ̀ yí pé wọ́n ti kò ní sọ pé à gbọ́, ẹ jẹ́ agbọ́ngbà yẹn, ẹ dẹ̀ sọ fún wa. Ìdí nìyẹn tán ṣe tètè jẹ́ kí gbogbo wọn mọ̀. Ṣùgbọ́n ẹ̀rù ń ba àwọn tí wá ń bí. Ìdí tó ṣe pé meeting lóṣù tá a fẹ́ mú yìí nìyẹn, táwa náà ò ṣe gbọ́dọ̀ dákẹ́ pé àrọ̀ ni ò wálé Oníkòyí ò sinmi ogun. Ìdí tá a ṣe gbọ́dọ̀ dákẹ́ nìyẹn, torí àwọn tiwa wọ́n mọ̀ wípé báwọn gbogbo bọ́rọ̀ yẹn, Yorùbá rìn tọ́, Yorùbá wọ́n rìn ọ̀nà wọn, wọ́n rìn tó tọ́. Ìdí nìyẹn tí ẹ̀rù ṣe ń ba ìjọba Nàìjíríà, ìdààmú dé bá wọn. Àwọn North náà ti ń gbọ́ fìrìfìrì pé Yorùbá ṣe tán àti bọ́. Bẹ́ẹ̀ ni, Yorùbá ti ṣe tán àti bọ́. Ìdí nìyẹn tó wá jẹ́ pé àwa náà gbogbo ètò ẹ̀sìn awareness inú olè bí sẹ́ máa ń sọ wípé ó lè mọ̀ ti gbogbo ètò ilẹ̀ máa like, ṣùgbọ́n èyí tẹ́ bá mọ̀ pé tẹ́ bá jù sáwọn èèyàn yín, yóò tún encourage wọn, yóò ru ìgbàgbọ́ wọn sókè. Orílẹ̀-èdè Yorùbá, ọ̀rọ̀ ọlẹ́rẹ̀ ẹ̀sìn Islam kọ́ lélẹ̀, ọlọ́rọ̀ ẹ̀sìn Kìrìsìtẹ́nì kọ́ lélẹ̀, ọlọ́rọ̀ èèyàn oníṣẹ̀ṣe kọ́ lélẹ̀, ìkan náà ni gbogbo wa. Wọ́n fẹ́ fẹ̀sìn dàwárú ni, nǹkan nǹkan náà ni wá. Ṣé báwọn UK náà sọ fún wa pé àwọn gbé religion wá? Ah, that thing na fetish, that thing na fetish, but they will still come to Africa and steal our idol, steal our gold, steal our jewelry, steal diamond and uraniums and everything. Wọ́n lọ fi ń develop ọ̀dọ́ tiwọn. They came, they tell us, fight for heaven, struggle to make heaven, abi? But they are building their own place. They make their own place comfortable, look like a paradise, and they want Africa to continue swallowing and wallowing and dancing and sleeping in poverty. Ìdí tó yẹ ká fi tètè ja ìjà wa nísìnyí yẹn. Ẹ̀rù ń bà wọ́n o, àyà wọn ń já o. Ìdí tó ṣe pé mítà àwọn ọlọ́ba, in fact, ẹ jẹ́ n tún sọ àṣírí kan. Ṣe rí àwọn meeting tán lọ́ba lọ́ba tán ń lọ yìí, ọba míì, owó tí ò gbà rí ní ìran rẹ̀, wọ́n ti ṣètò ẹ̀ lẹ̀ láti fún àwọn lọ́ba lọ́ba yẹn. Ẹ̀yin kàn sọ pé ẹ support, pé ẹ fẹ́ Yorùbá Nation, ẹ kàn sọ pé ẹ support, owó burúkú tó máa gbé fún àwọn lọ́ba lọ́ba yẹn. So ìdí táwọn náà ti ń gbé wà nìyẹn tó dà ẹ̀yin èèyàn ẹ lè mọ̀. A gbọ́dọ̀ dákẹ́, a gbọ́dọ̀ dákẹ́, torí tá a bá fi dákẹ́, wọ́n máa succeed. The UK, the Britain and the US, wọ́n sọ nǹkan kan tó dùn mọ́ mi nínú. Wọ́n ní Yorùbá rally was highly, wọ́n ní was, ẹ jẹ́ sọ bá ti sọ, wọ́n ní ó wà, wọ́n ti overhype ẹ̀, wípé àwọn náà ò dẹ̀ ní choice than to carry it. You can see BBC gbé, Àwọn ọlọ́dà like over 50 foreign channels ni wọ́n gbé rally yẹn pé Yorùbá people are exiting Nigeria. Wọn ò ní choice because Yorùbá rìn tọ́. Ìtàn sọ pé téèyàn bá sọ pé èèyàn ní làákàyè nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá ń sọ wípé Ìgbòho ò kàwé, Ìgbòho sóun ló yẹ kó gbé kinní lọ, sóun ló yẹ kó gbé kinní lọ. Ẹ̀yin tẹ́ ẹ kà á, kí la rí? Kí ni láríjà yín? Ìgbòho ò kàwé, ó wọ Downing Street lọ. Ìgbòho ò kàwé, ó wọ UNA, ó wọ United Nations lọ. Ìgbòho ò kàwé, ó lọ Africa, ó lọ ó ń kọ lẹ́tà sí African Union. Ìgbòho ò kàwé, ó kọ lẹ́tà sí ECOWAS. Apá ECOWAS gan jábọ́ tó mọ̀ pé orílẹ̀-èdè kan máa bọ́ láìpẹ́ yìí, orílẹ̀-èdè tuntun tí a nylon country, tí àwọn ọlọ́pọlọ èèyàn pé, tí àwọn ọlọ́pọlọ èèyàn pọ̀ sí, orílẹ̀-èdè tuntun tá a ṣẹ̀ṣẹ̀ já nínú ọ̀rá. Ẹ̀mẹ́lọ́wọ́ pé nǹkan ní tọ̀rátọ̀rá tẹ́ já nylon rẹ̀, tí a nylon country. Orílẹ̀-èdè Yorùbá ni orílẹ̀-èdè alálùbáríkà, orílẹ̀-èdè tó kún fún àwọn èèyàn tó ní ọpọlọ, orílẹ̀-èdè tó kún fún àwọn ìránṣẹ́ Ọlọ́run, orílẹ̀-èdè tó kún fún àwọn àfáà, orílẹ̀-èdè tó kún fún àwọn babaláwo, orílẹ̀-èdè tó kún fún àwọn onímọ̀, àwọn olóye, àwọn ọlọ́pọlọ èèyàn. Ẹ má bínú orílẹ̀, ẹ má bínú, ẹ lè bínú orílẹ̀-èdè yìí tó ló máa bọ́, ó sì máa lọ náà ni. Òní ò sọjọ́ àsọtẹ́lẹ̀. Ẹ mọ̀ pé àwọn wòlíì tá à ń gbé wá, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ti sọ àsọtẹ́lẹ̀ ntòlúwa wí. Ẹ̀gbọ́n lórí ìkànnì, àwọn ò ní gbé fake wá láéláé láéláé, torí ìkànnì yìí ló ń sojú ọmọ Yorùbá. Àwọn wòlíì yẹn ti sọ àsọtẹ́lẹ̀ nǹkan tólúwa sọ fún wọn. Ẹ̀yin tẹ́ wo ìta ṣe lánàá, ìránṣẹ́ Ọlọ́run tá a gbé wá lánàá sọ, wọ́n ní Olúwa fi àwọn rí àwọn èèyàn kan tí wọ́n tó dìde, tí wọ́n tó yàtọ̀ sí ti Sunday Igboho. Wọ́n dẹ̀ dúró tán náà ni lórí ọ̀rọ̀ Yorùbá Nation lọ́ndà pé sẹ́ẹ̀ ní tí bàbá Akíntóyè gbé dání, wọ́n gbọ́dọ̀ actualize ẹ̀, pé àwọn eléyìí, they are highly fearful. Mo sọ, mo yẹ pé mo sọ bàbá èmi náà tún ní sọ tán dáadáa, torí ẹ̀yin ìyẹn wa náà lẹ́ni ká mọ̀ mọ́ bẹ́ẹ̀. Bàbá sọ àwọn ìjìnlẹ̀ kan fún mi ní àná ni mo sì sọ pé àwọn gbà lẹ́yìn ètò tá a ṣe lánàá yẹn pé ká mọ́ sọ sórí afẹ́fẹ́ mọ́. Gbogbo nǹkan tá a ṣe tá a fi gborílẹ̀-èdè ti wà ńlẹ̀ nípa tẹ̀mí tá a fi bọ́. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ó ti wà ńlẹ̀ báyìí tá a ṣe tá a fi bọ́ pátápátá. Ó lè sọ̀rọ̀ ẹ̀sìn, in fact, àti mùsùlùmí o, àti aláwo o, àti Kìrìsìtẹ́nì o, gbogbo owó jọ pawọ́pọ̀ náà ni tí wọ́n fi ṣe àwọn nǹkan yẹn. Ẹ rí i pé kò sí ẹnìkan lágbàáyé tó máa lè dojúkọ orílẹ̀-èdè Yorùbá nígbà tí àkókò náà bá tó. Ẹ má jẹ́ wọ́n halẹ̀ mọ́ kẹ́nìkan yín, kẹ́nìkan kan wọ́n halẹ̀ mọ́ Káyọ̀dé yín, ṣùgbọ́n àwa ni ká ṣera wa lọ́kan, torí kókó ètò táwa gbé wá gan ni wípé ṣáwa gan ti ṣe tán. Olúwatóbi Àdùnní, ẹ ṣé, mo rí yín. Yorùbá Nation, no going back. Ṣáwa gan ṣe tán. Ẹ já sáré gbọ́ nǹkan tí ká tó ṣe. Ẹ gbọ́ nǹkan tí Mr. Koiki sọ ń bí.
Free now. Kí nìdí tí wọ́n gbọ́dọ̀ free? Why do we need to free ourselves? Even Hausa, because Hausa is different from Fulani. Most senseless war America have been in until today. America regret fighting the Vietnam War. That is the one I was looking for. America will never forget Vietnamese.
Bẹ́ẹ̀ ni o.
So if anybody is in doubt of what can be
Sake ọ̀kan làwọn, ẹ ṣé, mo rí yín.
Biafra and the federal government in the next couple of weeks to come, don't think it is like the 1967. The world has become much more advanced. And many of the Biafrans, just like the Yorubas, wants to do nothing more than what the UN says we should do. Leave Nigeria peacefully. Tell your government, even if they disagree with you, do your rallies. But the government started using hard weapons against innocent people. And this time around, the Biafra has now raised the bar. And you know what that means? I am a journalist. If you need to defend yourself, we will need weapons.
Bẹ́ẹ̀ ni o.
The reason why Israel continue to be not to be defeated yet is because they have sophisticated weapons protecting them against that region called Middle East.
Bẹ́ẹ̀ ni o.
If not, they would have taken them out.
Bẹ́ẹ̀ ni o.
And that means America pumps money in there. Russia continue to request, maybe, I don't know, that's what they're saying, in North Korea to help. So what I'm trying to say is that
Abdullahi Tijani, bẹ́ẹ̀ ni, mo rí message yín, ẹ ṣé.
You need a lot of Creating awareness And also preparing to buy enough weapons to fight.
Adéṣọlá.
Without weapons, you can't fight. The reason why weapon is all over the world is because UK doesn't want anybody to come and invade them. If anything do buy with any plane that is moving up there without any indicator where it's going, the RAF will pull out quickly and will shut it down. So if Nigerian government does not sit down, I still want peace, dissolution. If Nigerian government just think, we can't do anything, we will defeat them, we will use, look, it will be bloody. And I don't think we need that. The Biafra wants to go, let them go. Yoruba wants to go, let them go. If the North doesn't want to go, they can keep Nigeria. So we need to be free so that we can take care of ourselves and reach where God wants us to be. That is the right word. Where does God want us to be? To have our identity, our language, our culture, èdè wa, to communicate, to work, and to do what is needed to save humanity. So we are not here attacking any Nigerian. My utterances might not be of a comfort to many of you, but I believe 4 years down the line, you can now realize that, okay, maybe Koiki was right. We might not have loved him as a person. Maybe it is time that we need to be free. But if you are still one of those obedient movement, Atiku movement, Tinubu movement, Another election is the interest of Nigeria, let me say that is a capital no.
Wọ́n ń tọ́ra wọn ni.
We can go back on the round table, dissolve Nigeria so that everybody is free. We will still have the neighbors. We will still be well loved. I can even go and tell people, look, go and marry Igbo if you think that is what. Tell people, look, go and marry Igbo.
Àbí o. Ó lọ fọmọ Ìgbò. Ah, mo ní sáré ṣe ṣókí bẹ́ẹ̀ náà ni. Ẹgbọ́n nǹkan tí Mr. Ọláyẹmí Kóìkí náà sọ. Torí tá a bá lọ peacefully, á jọ gbádùn ara wa ni. Ètò yìí àfẹ́ kó gùn, kó má ju bí 40 kìíní lọ ká fi round it up. A nílò wàhálà rárá. Ó yẹ kí gbogbo wa, àwọn Biafra ní sí December 2 wọ́n mo ní sì Samuel Ekpa lánàá, níjẹta, àná, òní mi tí gbọ́ níṣẹ́ lónìí. He always update his people. Tẹ́wọ́n yẹ wọ́n Yíbò bá sọ fún yín pé we no want Biafra, na lie. They are all Biafra by heart, by mind, by blood. They believe in gbogbo nǹkan tí Simon Ekpa ń ṣe yẹn. So ẹ rò pé kò bá ti rẹ̀ ẹ́, ọmọ Yíbò wọ́n support ẹ̀ bàjẹ́bàjẹ́. Ṣé bí wọ́n ṣe rally níjẹta ní Finland, wọn ò ṣe gbé? Ṣebí Nàìjíríà gọọmẹ̀ntì ti kọ lẹ́tà sí wọn pé kẹjọ kan bá wọn gbé? Kí lorúkọ ẹ̀? Nàìjíríà military nígbà tí lágbájá wà ń bẹ̀, lágbájá, they wrote letter to United Nations, they wrote letter to Finland, they wrote letter to African Union pé kẹjọ kan bá wọn repatriate, àbí kí náà òyìnbó náà máa ń lò, ẹ̀ má bínú jàre, ṣe repatriation náà ni, pé kán bá wọn gbé wálé sí Nàìjíríà, tí wọ́n wá gbé Simon Ekpa wá. And Simon Ekpa said something. He said, ṣé mo rí i? He said that if they do anything with him, even if eventually they eventually capture him, that another person will take over. And that is what we call ideology. Ken Saro-Wiwa ó sọ ọ̀rọ̀ kan, kí n sáré round it up níbi tá a dé yẹn. Ó ní you can only kill the messenger, you can't kill the message. That is what Ken Saro-Wiwa said. Now, ẹ wá ọdún tó ti pa Ken Saro-Wiwa nítorí pé wọ́n ń jà fún ilẹ̀, wọ́n ń jà fún kinní kan. Ṣó lè ṣẹlẹ̀ ní ẹ ṣé Koiki Media, you are welcome sir, you are welcome. Ṣó lè ṣẹlẹ̀ ní ilẹ̀ náà? Ẹ jẹ́ bàbá like, ẹ jẹ́ bàbá like tó yìí, wọ́n ti ń yìn, wọ́n ń yìn bá ṣe ń ṣe ẹ̀ náà ń yìn lọ́rùn. What you start in the north, you say it's for the north. But now, ẹ ṣé Koiki Media, mo rí yín bàbá mi. Now, the resources from the south or from the west is for the whole Nigeria. What kind of policy is that? Nigerian constitution, they say it has 64 exclusive lists. Tó jẹ́ wípé you can't just, you can, I don't mean, I'm not a lawyer o, but what they said is that you can't tamper with it. Gbójú agbójú agbójú làwọn yẹn wọ́n ti fi síbẹ̀ pé agbójú leléyìí o, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀.
What kind of country is that? That is what Awolowo said. Awolowo said it in 1958. A Nigeria loved by everyone. That the British should do the right thing. Did they do that right thing? No. Even the Awolowo was frustrated. Wọ́n padà frustrate Awolowo náà ni wọ́n jẹ́ bàbá gbádùn ayé ẹ̀ gan tó fi kú. So you now want us to open our eyes again and see them to frustrate Sunday Igboho? We won't do that o. That is what Simon Ekpa said. That is what Ken Saro-Wiwa said. He said you can only kill the messenger. You can't kill the message. Gbọ́lágadé Adéyẹmọ, ẹ ṣé, mo rí yín. Koiki Media, ẹ ṣé, mo rí. Abdullahi Tijani, ẹ ṣé, mo rí yín. Ọládípọ̀, ẹ ṣé o. You can only kill the message. The messenger, you can't kill the message, because a message that has turned to ideology, there's no way you to kill it. It has become an ideology. So it is not MS Ademola, ẹ ṣé, mo rí yín. It is now left for the people to carry on the some people started Yoruba Nation, fine. Làwọn èèyàn sọ pé Ìgbòho ká ló bẹ̀rẹ̀ Yorùbá Nation. Sí Sunday Igboho sọ pé òun ló ń bẹ̀rẹ̀ Yorùbá Nation, but what Sunday Igboho stand for is that this time around we must achieve it. Làwọn sì máa ń pa òwe yẹn pé àrọ̀ ni ò wálé Oníkòyí ò sinmi ogun. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ọ̀ká sì ti bí ọmọ ẹlẹ̀, ó bí oró òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ideology, nobody kill an ideology. Christianity is an ideology, you can't kill it. Islam is an ideology, you can't kill it, you can't. You say ẹ wọ́n gbọ́dọ̀ ṣe sí Christian mọ́, kò sí àwọn èèyàn sì tún ṣe because it's an ideology. Some people may not believe that when they say, ah, I say ìsọkúsọ nìyẹn o, it's a religion o, it's a kini kan save salvation o, whatever you call it. But whatever people believe in, that this thing must not die, is an ideology. You believe in it that this thing must work is an ideology. Ẹ ṣé Ọládélé Ọlámilékan, ẹ ṣé, mo rí yín. Ọmọlẹ́wà Adésọlá, ẹ ṣé, mo rí yín. Let all of us support Sunday Igboho. Gbogbo èyí tẹ́ sọ pé ẹ ti gborílẹ̀-èdè àlẹ́ gborílẹ̀-èdè o, but the country ẹ Akíadélé orí 96 ẹsẹ̀ 10, whatever you say you have achieved, it is time all of us to work together. All of us, all of us, all of us, let us work together and achieve it. This is an ideology. An ideology cannot die. Ideology can never die. Ideology, it can never die because people believe in it and we work towards it. That is what Sunday Igboho is fighting for. Gbogbo ẹ̀ tẹ́ ń gbé rumour tẹ̀ ń gbé British fọwọ́ sí British, ẹ ti gbọ́ nǹkan tí bàbá yẹn sọ ń sìn. Wọ́n dẹ̀ ti sọ̀rọ̀ pé gbogbo ẹ̀ náà kan láàtọ̀ mọ́ ẹ bẹ́ ẹ gbọ́ nǹkan tí wòlíì yẹn náà sọ. Wòlíì yẹn náà sọ, wòlíì tá gbé wá lánàá, àwọn náà sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, ṣùgbọ́n mo sọ fún bàbá, ẹ má bẹ, ẹ má jà bẹ, torí bàbá ìjìnlẹ̀ ni. Ọlọ́run deposit ìjìnlẹ̀ sínú bàbá yẹn. Òun lẹ́ni àkọ́kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà yìí tó kọ́kọ́ ń sọ̀rọ̀ nípa space, tó dẹ̀ gbé ìgbésẹ̀, tó dẹ̀ fún l'award ní Israel, wọ́n tó fún l'award NASA, wọ́n fún l'award káàkiri. Ọmọ Yorùbá ni o. Kílẹ̀ wà tún wá kílẹ̀ kí ìbùkún kí nǹkan ńlá wo là tún retí lórílẹ̀-èdè Yorùbá? Bọ́ àwọn ògo yìí ò ní fọhùn tá a bá bọ́ kúrò nínú ìgbèkùn amúnisìn tá a wà yìí, inú àwọn ìgbèkùn tá a wà yìí. Àwọn kìíní ò ní ògo yìí ò ní jó, ò ní jó Nàìjíríà. Ẹnìkan ti sọ̀rọ̀ kan, wọ́n ní Nàìjíríà is a grave that buries every opportunity. Chai! Ọjọ́ tí mo gbọ́ ọ̀rọ̀ yẹn, mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sunkún pé Nàìjíríà is a graveyard that swallow every opportunity. That is why tẹ́nìkan sọ̀rọ̀ pé pray that Nigeria never happen to you, because the day you know that Nigeria happen to you, ah, wàá mọ̀ pé lóòótọ́ kì í ṣe nǹkan gidi ní orílẹ̀-èdè tá a wà lọ́wọ́lọ́wọ́ yìí. Azeez, mo rí yín, ẹ ṣé. It is time. Ìgbòho ò béèrè ẹni tì lọ́wọ́ wa. Èyí tẹ́ sọ pé wọ́n dáwó fún Ìgbòho, ó kówó yín jẹ, ẹ má dáwó fún Ìgbòho mọ́. Ẹ̀yin náà lọ ṣe fúnra yín, torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní ìyí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sẹ́ni tẹ́ sọ pé ẹ dáwó fún yìí, sówó yín dọ́wọ́ ẹ̀ ni, because some people will come as impersonator. Ah, ẹ má worry o, ẹ báwọn kan náà ṣe lọ sí ID card láìpẹ́ ní ẹ̀tàn ní Ìgbòho ló sí ID card fáwọn. So many things, but this is the time that all of us need to work together. Ẹ jọ̀ọ́, let us put aside differences. This is not the time. Yorùbá Nation, Biafra nation o. Ẹ ṣé Olúfẹ́mi Paul, mo rí yín, ẹ ṣé, you are welcome.
This is the time. Timi, ẹ ṣé o. Timi Chance àbí? Ẹ ṣé, mo rí yín. You are welcome o. Ẹ bá subscribe, ẹ jẹ́ bá like, ẹ bá share, ẹ bá subscribe. Ẹ join wa náà lórí I platinum, I gold, I silver. Àkókò leléyìí. Àwọn ọmọ Ìgbò ti ṣetán o, ó kù sọ́wọ́ tiwa. Yorùbá wo ò tí ì ṣetán. Àwa sì ń wò pé ṣó yẹ ká lọ? Ọmọ wa ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀ kẹ̀sídìí ọmọ ẹlòmíì. Ọmọ yóò dẹ̀ rí ti yín rò ṣẹ́fẹ́ kébi pa wá kú ni. Azeez Gbadéṣeré, mo rí yín. It is time for all of us. It is time to work together as a team. It is time to work together as a nation. We are one nation, one language and one culture. One nation, one language, one culture. It is time all of us láti fọwọ́sowọ́pọ̀ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. We are a country. We have been existing before those ẹ má jẹ́ n lo language yẹn. Tí n bá lo àwọn YouTube lè máa sọ pé kíní bọ̀, máa sọ Yorùbá torí táwa náà fi jù wọ́n lọ la fi hàn wọ́n yẹn. Àwọn sí èrè, àwọn aláyébàjẹ́ tó so wá pọ̀ ńgbà yẹn, àwọn gáàdì òfò, òun àti girlfriend rẹ̀, àwọn àtòun àtolóṣó tó ń sọ Nàìjíríà lórúkọ, wọ́n sọ wá lórúkọ, wọ́n dà wá papọ̀. Àwọn ọmọ aládé tá a ti ń exist káwọn wèrè yẹn tó dé, àti ń exist o, káwọn wèrè, àwọn akúṣẹ̀, àwọn akúdanidání, àwọn aláyébàjẹ́ kan tó dé o. Àwọn ọba náà, nítorí nǹkan tá à ń sọ, torí tí màá ń di ètò yìí sí lélẹ̀, ó ti fẹ́, ó ti pé kínní. Àwọn ọba tó sáyìn wa níjọ́sìn, àwọn Adésọjí Adérẹ̀mí, gbogbo àwọn kíní, gbogbo àwọn bàbá bàbá, àwọn Ọ̀ọ̀ni, àwọn Ọ̀ọ̀ni àti àwọn ọba Ọ̀yọ́ àtàwọn ọba ọba of Zikalaba, ọba Benin, gbogbo àwọn ọba tó sáyìn wa nígbà yẹn lọ́hùn, gbogbo wọn ò sí láyé mọ́ sí o, bọ̀ ìtẹ́ wọn sì wà láyé. Ìdí tá a ṣe ń sọ náà nìyẹn pé kí àwọn ọba tó tún wà ń sìn kọ́ mọ́ gbàbọ̀dè fún wa, kọ́ mọ́ gbàbọ̀dè o. Meeting yẹn ti fẹ́ẹ̀ pé báyìí, àwa làwa ní dákẹ́. N tá àfi nígbà ni pé àwọn encourage violence o, ṣùgbọ́n ọba kọ́ba tó bá lọ bẹ̀, tó bá lọ sign kankan pé àwọn fọwọ́ sí o, ẹ tó extend ẹ̀, ah ah, ó yẹ kọ́mọ náà Yorùbá, ó yẹ ká jí lójú oorun. Ẹ má jà mọ́ sọ́dílẹ̀, ẹ má jà mọ́ sọ́dílẹ̀. Ó yẹ ká jí torí àkókò lélẹ̀. Adétutù, mo rí yín. Fatai Ọládélé, àkókò lélẹ̀, àkókò. Adétúnjì, mo rí yín. Òkè, ẹ ṣé. Àkókò tó yẹ kí gbogbo àjọ fọwọ́sowọ́pọ̀ lélẹ̀. Pé UK ò gba lẹ́tà lọ́wọ́ Ìgbòho yẹn is a lie, irọ́ funfun báláwo ni. In fact, discussion tí wọ́n tún bá wọn discuss lọ́jọ́ yẹn already, ó máa take, wọ́n ló máa take some weeks kan tó go through letter, but wọ́n ti fún wọn ní àwọn assurance kan lọ́jọ́ yẹn pé ẹ rìn tọ́ bó ṣe kẹ́ ẹ rìn tọ́ o. Tẹ́ ẹ bá ti rìn tọ́, nobody will stop you because you are on your right. Ọwọ́ yín ló kù sí, but tẹ́ ẹ bá lè fẹ́ ṣe ní dandan wìlẹ̀ yẹn, làwọn ò ní support yín. Ìdí tí wọ́n ṣe tètè summon High Commission ní Nàìjíríà kó yá jọ o, ń gbọ́ lẹ́tà wo ni Ìgbòho gbé wá, kí ló wà nínú lẹ́tà yẹn, kí ló ṣe kinní kan. Ìdí tí wọ́n ṣe tètè tí wọ́n ti ń gbẹ́nu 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 gbé kinní yẹn, àwọn North náà dẹ̀ tí wọ́n ní wọ́n ti ń yọ ọgbọ́ pé ah, ibi bó ṣe ń lọ yìí, àwa làwa nígbà fáwọn lọ́balọ́ba wa. Tó tọ́ bá ti gbà fáwọn lọ́balọ́ba wa, wọ́n lè fi wá sínú ìdè, wọ́n lè fi wá sínú bondage. Àkókò nìyí tá a gbọ́dọ̀ la ojú wa. A gbọ́dọ̀ gbà káwọn lọ́balọ́ba yìí. Ọba ó máa ń jà fún ẹ̀tọ́ ìlú ẹ̀ ní, ṣùgbọ́n ọba tó bá ti lóun fẹ́ kórí burúkú ran àwọn aráàlú ẹ̀, ó yẹ káràlú náà tètè kórí burúkú ran irú ọba bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, nígbà tó bá ti dúró tó sọ pé òun ṣàfẹ́ kí ìyà jẹ ìran ìran, òun fẹ́ kí ìyà jẹ àwọn tóun sọ, àwọn tóun sọ bá lé lórí, ó yẹ ká mọ̀ pé irú àwa, irú èèyàn, àwọn aráàlú náà, ó yẹ ká dìde ká fèsì àwọn lọ́balọ́ba yẹn. Ẹ jẹ́ bá wa cut ẹ, bá wa like ẹ. Ó lè má jẹ́ gbogbo ẹ̀ lẹ́yìn like o, ó lè jẹ́ díẹ̀ ńbẹ̀ lẹ́yìn kàn like ẹ, kàn cut ẹ, ẹ share rẹ̀, ẹ jù sáwọn èèyàn lórí WhatsApp, lórí TikTok, lórí gbogbo all other media. Ẹ ṣàjẹ́ kó dé ibì kan káwọn èèyàn mọ̀ pé àwa náà ò dákẹ́. Yorùbá Nation, a gbọ́dọ̀ gbà, a gbọ́dọ̀ gbà ni. Ẹ ṣé, ẹ bá wa like ẹ. Mo appreciate gbogbo yín. Azeez, ẹ ṣé o, mo rí yín. Mo appreciate gbogbo yín. Koiki Media, ẹ ṣé o. Ìràwọ̀, mo rí yín. Àràkáyé, mo rí yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń join wa, ẹ ṣé gbogbo yín pátápátápátá. Ẹ jẹ́ sáré appreciate yín ká tó parí, torí tí ò bá sẹ́yìn kò sí ètò. Azeez Mo rí Ọládésírè àbí? Mo rí yín. Mariam, ẹ ṣé o. Akínwándé, mo rí yín. Ọládélé, mo rí yín. Olúwafẹ́mi, mo rí yín. Adétúnjì, mo rí yín. Ọládẹ̀jọ, mo rí yín. Òkè, ẹ ṣé. Mo rí Azeez, mo rí yín. Tímì, ẹ ṣé o. Mo rí gbogbo yín pátápátá bí ẹ ti ń wọlé yẹn. Ẹ bá wa like ẹ jọ̀ọ́. Yín tẹ́ ẹ bá ti subscribe, ẹ bá wa subscribe, ẹ bá wa like, ẹ bá wa share rẹ̀. Ẹ̀yin tó bá dẹ̀ wù yín pé ẹ appreciate program wa, ẹ fún wa ní super chat, super thanks àti any other thing, ẹ fún wa kẹ́yìn náà fi support kí ètò ìkósàlè máa lọ náà ni. Tó bá ti wá ń ṣẹlẹ̀ ní gbígbóná ní yàjó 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 yàjó, àwọ̀ àmọ́ gbé wá fẹ̀yìn èèyàn. Ẹ jẹ́ dúpẹ́ lọ́wọ́ social media o. Social media ló ń jẹ́ káṣírí àwọn nǹkan kan tètè máa tú, ní òjẹ́ kán rọ́wọ́ do, òjẹ́ kán dọwọ́ bò ó, torí pé àwa kan ò dákẹ́. Lọ́sàn-án lóru là ń gbé wá fẹ̀yìn èèyàn wa. Ẹ ṣé o, I appreciate yín. Ẹ bá bá like, ẹ bá share, ẹ bá subscribe sórí ìkànnì yìí. Ẹ ṣé o. Fáfàní ẹ̀yin tẹ́ fẹ́ máa wo video evidence, ẹ jọ̀ọ́, ẹ bá subscribe sórí Àràkáyé TV, Àràkáyé TV, Àràkáyé. Ẹ jọ̀ọ́, bá subscribe sórí ẹ̀. Ẹ ṣé o tẹ́ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà.